TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Lákàlákà ò ṣeé fi làjà, ìjà kì í dúró síbi tọ́rọ̀, bí ò bá dúró sí kòtò, á sì dúró sí gegele. Ẹ kú ojúmọ́, ẹ kú kàlẹ́ bí gbogbo tẹ́ ẹ ti láǹfààní àti máa wò mí rokoṣo ní déédéé àárọ̀ òní lórí ìkànnì BGI TV. Ojúmọ́ Aláyọ̀ lètò, ètò tẹ́ ẹ mọ́ jẹ̀gbá ládùn ẹ̀jẹ̀gbá lálá ẹ̀, nítorí wípé ó máa ń dùn yùngbàyùngbà tómi alágbàmọ̀nàka ìyàtọ̀ yàtọ̀ délẹ̀délẹ̀ dáadáa. Ẹ tó gbọ́ ọ lónìí lónìí bẹ̀m̀bẹ̀yẹkẹ. Ẹ kú ojúmọ́, ẹ sì kú kalẹ̀. Ọ̀ọ́dẹ̀ òdòbí mèbí pírí lológójì ojúmọ́ kan yìí sì mọ́kà tẹ́mọ́ gbáre tiẹ̀ lọ́ọ̀dẹ kó wá ire gbogbo tí ń bẹnu ọjọ́ òní kó bẹ̀rẹ̀ sí sáré tọ̀ ń wá o. Àmì àṣẹ Èdùmàrè. Mo gbójú mi wọnú àwọn ìwé ìròyìn wọn ni mo níbo ìròyìn mi àkọ́kọ́ tòní ó ti wá. Àwọn ìròyìn ọ̀hún létè ń bọ̀, mo ní wọ́n farabalẹ̀, màá tó bẹ̀rẹ̀ sí mú wọn kà. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ̀m̀bẹ̀yẹkẹ ló kọ́ mi. Ẹ̀kú kalẹ̀. Níta gbangba àwọn ìwé ìròyìn tó wà wájú mi lójú òpó ayélujára wọn ni mo ti ń kà á. Ìròyìn àkọ́kọ́ lójúde ìwé ìròyìn BGI ó ń wí pé Adédọ̀yìn eléyìí tí ó ń jẹ́jọ́ lọ́wọ́ nílé ẹjọ́ tí ń bẹ lú Òṣogbo, wọ́n ní kí n làbárí ọ̀rọ̀ ó já sí lórí ọ̀rọ̀ ẹ̀ bọ́ bá dọ̀la tí í ṣe 30 oṣù kẹta ọdún 2022 tá a wà. Ẹ gbọ́ láàárọ̀ òní. Omi tó tún wà ń bí ìwé ìròyìn Punch ló gbé. Ojúdi ẹ̀ nìròyìn ẹ ti ń sọ̀rọ̀ jáde lóní pọ̀pọ̀pọ̀. Ọ̀ṣínbàjò àti Ọbásanjọ́ ṣèpàdé lánàá. Kí wàá ní àbálọbábọ̀ pàdé eléyìí tí wọ́n ṣe? Ẹ̀ tún gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ láàárọ̀ òní. Omi tó wà ń bí àwọn èèyàn gbárí mú wọ́n wí pé ó ti ń tán lọ o, ó ti ń tán lọ o. Àwọn agbésùmọ̀mí sọ àdó olóró sí ọkọ̀ ojú irin tó wà lórí eré lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló ṣẹlẹ̀ sí àwọn tí ń lọ sí bíi 1,000 tí ń bẹ nínú ọkọ̀ ojú irin náà? Ṣé wọ́n jí wọn kó? Àwọn wo náà ṣekú pa? Ẹ gbọ́ lówùúrọ̀ òní. Òmíì tó tún yọjú kúlẹ̀ síwájú mi, ibẹ̀ nìròyìn ẹ ti ń sọ wípé ẹnìkan mà ní eléyìí tí ó sọ̀rọ̀ àlùfàǹsá sí ìṣèjọba kan tó sọ ọ́ sí gómìnà pínlẹ̀ Akwa Ibom. Kí ni ilé ẹjọ́ sọ? Kí sì ni ilé ẹjọ́ gbé nígbésẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀? Ẹ gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ̀. Òmíì tó tún wà ń bí, òun náà tún ranjú kókó níbi tí wọ́n ti ní mínísítà tẹ́lẹ̀ rí kan eléyìí tí wọ́n fi ẹ̀sùn ìwà ìṣòwò kúmọkùmọ kàn, wọ́n ní ọwọ́ rẹ̀ ti wá mọ́ báyìí. Oníròyìn mẹ́kalẹ̀ ó wí pé ó tó bẹ́ẹ̀. Ẹ gbọ́ láàárọ̀ ní omi tó tún wà ń bí, Abba Kyari títí ń sá fọ́gbẹ́ ẹ̀wọ̀n tẹ́lẹ̀, ilé ẹjọ́ ti ní àtòun Àtàwọn ojúgbà rẹ̀ mẹ́fà yòókù kan lọ́ọ́ mọ́ wà ní ọgbà ẹ̀wọ̀n Kùjé náà. Ẹ gbọ́ láàárọ̀ òní. Lójúde ìwé ìròyìn míì mo tún ti ń wo léyìí tí mẹ́bí tí wọ́n ti ní tèmi tí tòótọ́, èṣù láàlú ògiri òkò lẹ́nikẹ́ni tó bá ti pé 70 ọdún lókè èpẹ̀ tó sì ń fẹ́ gba ìkúdà ṣàkóso ilẹ̀ Nàìjíríà lọ́dún 2023. Ta ló sọ̀rọ̀? Ẹ fẹ́ mọ̀, ẹ máa bá mi bọ̀ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ láàárọ̀ òní. Omi tó tún wà ń bí, ẹnìkan lanu kó tó sọ̀rọ̀, Lai Muhammed mọ̀ní, ẹ mọ̀ ó wí pé tèmi tí tòótọ́, ẹ yé máa palantia, máa pariwo lórí ọ̀rọ̀ epo tó wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà. Orílẹ̀‐èdè Nàìjíríà nìkan kọ́ ni epo ti kọ́kọ́ wọ́n. Kọ́dà lọ́ọ́lọ́ báyìí, tèmi tí tòótọ́, ń ṣe ni epo ti wọ́n nílẹ̀ UK àti ilẹ̀ Amẹ́ríkà. Lai Muhammed sọ̀rọ̀, kí làwọn kan náà tún sọ lórí ẹ̀? Ẹ gbọ́ láàárọ̀ òní. Ọ̀dà ìmíì tó tún wà ńbẹ̀ yẹn, òun náà tún fọhùn sóde. Ó ní ǹjẹ́ lẹ mọ̀ pé lórí àkọlù àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, èèyàn tó ti gbẹ́mìí mì báyìí ti wọ 15. Ìpínlẹ̀ Ògùn, ibo la fẹ́ wọ ọkọ̀ yìí já sí? Ìròyìn yẹn náà ń fẹjú kẹ̀kẹ́. Omi tó tún wà ńbẹ̀, òun náà tún sọ̀rọ̀ níbi tí ọgbà ẹ̀wọ̀n tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ti Chidinma, ṣé ẹ ti gbàgbé ni? Ìyẹn ọmọbìnrin eléyìí tí wọ́n ló ṣekú pa olùdásílẹ̀ iléeṣẹ́ amóhùnmáwòrán Super TV yẹn tí wọ́n wá fi ṣe Michelle fún tọdún 2022. Tèmi tí ń tòótọ́, ọgbà ẹ̀wọ̀n ti bẹ̀rẹ̀ sí tọrọ gáfárà lọ́wọ́ àwọn wo? Ẹ gbọ́ láàárọ̀ òní. Ìmíì tún wáyé, wọ́n ní olólùfẹ́ kan tó wá láti Port Harcourt wá bọ́ olólùfẹ́ rẹ̀ tó bá pàdé lójú òpó Facebook. Wọ́n nígbà tó dé, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ sí. Kí ló ṣẹlẹ̀ sí náà? Ẹ̀ tó fi kọ́gbọ́n láàárọ̀ òní. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́, ọ̀pọ̀ ó kúnlẹ̀ falafala láàárọ̀ òní. Ẹ mọ̀ pé àjá àbalẹ̀ ni àfi bí ẹ̀mú kọ́lọ́kọ́. Àwọn ìròyìn wa ó kọjá bẹ́ẹ̀. Kì í ṣe àwọn ìròyìn tí òjò ti pa, kì í ṣe àwọn ìròyìn eléyìí tó ti bu. Àrà ọ̀tọ̀ ni. Bó bá ṣe ń balẹ̀ báyìí làwọn ò mọ kó fún yín, bó ṣe ń balẹ̀ bí àpò ẹ̀wà àpò òyèrè. Tèmi tí ń tòótọ́, ẹ̀kú ìkàlẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi. Lójú òpó ti YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pè fáwọn ẹlòmíín. Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe ń gbádùn ẹ̀yìn, àwọn kan náà fẹ́ gbádùn ẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ kán mọ bó ṣe ń lọ látàpá bí kó lè máa jọ dùn yùngbàyùngbà. Ẹ ti aago rán ni létí yẹn kẹ́ ẹ lè máa fi mọ ìgbàkígbà tá a bá ti bẹ̀rẹ̀ sí gbé àwọn ètò wa jáde. Ẹ̀wẹ̀, ẹ bọ́ sójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ sì ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín òun lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ kú kalẹ̀, ẹ já lọ sókè lọ́hùn. Tá a bá dé, á bẹ̀rẹ̀ sí kàròyìn yẹn fún yín lónìí bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún. Ojúmọ́ Aláyọ̀ lẹ́tọ̀, ibi tá a ti máa ń kàwọn ìròyìn fún yín lóní kẹ̀ǹkẹ́lúkẹ́, ibi tá a ti máa ń kàwọn ìròyìn fún yín lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ọ̀dà ní báyìí, àwọn ìròyìn yẹn ti létè ń bọ̀.
Mo gbé fàròyìn mi jẹ́lẹ̀ ìwàjà. Ìròyìn mi àkọ́kọ́ eléyìí tó kọ́kọ́ lálẹ́ wù wájú mi ti ń wí pé Bẹ̀m̀bẹ̀yẹkẹ dákan kàmí ṣàkọ́kọ́, mo ní kò ní bẹ́wùdé. Ìròyìn yẹn wí pé lẹ́yìn wákàtí díẹ̀ eléyìí tí àwọn tó jẹ́ agbésùmọ̀mí ti lọ yabo pápákọ̀ òfurufú kan lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì yìnbọn gbẹ̀mí èèyàn ń bẹ̀, tèmi tí ń tòótọ́, àkọlù àbádì míì tún wáyé. Àwọn agbésùmọ̀mí tún ju àdó olóró sí ọkọ̀ ojú irin tó wà lórí eré. Ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Punch gbé níbi tó ti ṣàlàyé pé àwọn èèyàn tí ń bẹ́nu ọkọ̀ reluwé ọ̀hún ni wọ́n ń tó bíi 1,000, wọ́n ń súnmọ́ bíi 1,000. Wọ́n ní àwọn 970 ni wọ́n wà ń bẹ̀. Ọkọ̀ ojú irin ọ̀hún ló kó èrò bìbà tó sì ń lọ láti ìlú Àbújá sí òpópónà Kaduna. Wọ́n ní bí wọ́n ti ń lọ lójú ọ̀nà, àṣé àwọn agbésùmọ̀mí wọ́n ti rí àdó olóró sí ààlà ojú irin eléyìí tí ọkọ̀ ojú irin ọ̀tọ̀ kọjá. Ṣàdédé ṣàdédé ní ìbúgbà ọ̀yẹ́ wáyé gbàù, eléyìí tó sì mú kí ọkọ̀ ojú irin náà kí gbogbo ẹ̀ fọ́nyángá. Kódà àwọn tó kù nínú ọkọ̀ náà ní lásìkò tí à ń kóròyìn jọ ló jẹ́ pé a ò tí ì mọ̀ bóyá àwọn agbésùmọ̀mí yìí ti kó wọn lọ tàbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n títí àsìkò tá a fi ń kóròyìn jọ, ó ń ṣàlàyé làbárẹ̀ wípé tèmi tí ń tòótọ́, ó ń kọ ní lómi inú ń ṣe lọ̀gọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Wọ́n ní bá a fẹ́ rìnrìn ojú òfurufú, ó ti wá dewu báyìí nítorí pé wọ́n ti ń ṣe àkọlù sí pápákọ̀ òfurufú. Wọ́n ní bá a tún la fẹ́ rìn lórí ilẹ̀, ìyẹn ti tọlọ́kọ̀dé, bíi kan gbọ́ pé àwọn afurasí darandaran kan wọ́n dá àyàn lọ́nà, bíi kan gbọ́ wípé àwọn agbébọn kan wọ́n dá àyàn lọ́nà, wọ́n jí èèyàn kó lọ, téèyàn ó tún máa san owó ìtúnisílẹ̀. Wọ́n wípé kò mọ́ síbẹ̀ nìkan, bó bá tún wá jórí ojú irin tẹ́tú ti fọkàn tẹ̀ pé àmì ẹbí ojú irin ni ń ṣe ni, bí ọkọ̀ ojú irin Nàìjíríà ò bá bàjẹ́ sọ́nà, téèpò ò bá tán sí sọ́nà, àwọn agbésùmọ̀mí ò tún sọ àdó olóró tiwọn. Wọ́n ní ha èsì ò orílẹ̀-èdè Nàìjíríà nìyí ní tòótọ́. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́, ìwé ìròyìn Punch ó gbé jáde láàárọ̀ òní. Òmíì tó tún wà mí, òun náà tún lálẹ́ wò níbi tí wọ́n ti wí pé èṣù láàlú ògiri òkò òun lẹ́nikẹ́ni tó bá ti wọ 70 ọdún tó bá tún ṣì ń léfùrù kọ́kọ́ láti wọ ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ojú òpó òwe ìròyìn Platform Times mo ti rí mòwe kóbó nítorí pé a gbọ́dọ̀ kà á sóde, wọ́n kọ́ ni màá sì kà á. Ìròyìn yẹn ń fọ̀n sóde lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó wí pé gómìnà ìpínlẹ̀ Benue Samuel Ortom ó ṣàpèjúwe ẹnikẹ́ni tó bá lòun fẹ́ díje dupò ààrẹ lọ́dún 2023 tó sì wá jẹ́ ọmọ 70 ọdún gẹ́gẹ́ bí èṣù láàlú ògiri òkò. Ó ní kọ́dà ìwà ìkà, ìwà ìkà gidi ni fúrú ẹni bẹ́ẹ̀ láti sọ pé òun ṣe tán, pé òun fẹ́ tukọ̀ lẹ Nàìjíríà. Wọ́n ní lọ́bù. Ó ṣàlàyé ọ̀rọ̀. Ortom ní òun pagi kìlọ̀ fáwọn olóṣèlú tán ti darúgbó kí ẹ lọ́ọ́ darúgbó sílé kó wa wọn, kán fáwọn ọ̀dọ́ yìí náà láàyè láti dìde ló làákàyè, ọgbọ́n orí àti okun tí wọ́n sì ní. Wọ́n ní bẹ́ẹ̀ bá fún wọn láàyè, ẹ sì ń sọ pé àwọn ọ̀dọ́ yìí ní ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ sọ fún mi, ọ̀nà wo náà fẹ́ẹ́ fi jẹ́ ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà? Wọ́n ní ẹgbẹ̀wò ẹ̀yẹ́wò ẹ wo kedere lẹ́ẹ̀tì rí pé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tí wọ́n pera wọn ní olóṣèlú ńlẹ̀ Nàìjíríà tí wọ́n sì ti dàgbà, pàápàá tí wọ́n ti wọ́ bíi 70 ọdún, ló jẹ́ wípé wọ́n ti wà nípò ìṣèjọba bọ̀ látọjọ́ àtẹ̀yìnwá. Wọ́n ní ẹ wá sọ fún mi, ṣó yẹ kó tó rí bẹ́ẹ̀? Ó ṣàlàyé ọ̀rọ̀ bẹ́ńbẹ́yẹ́kì ọ̀rọ̀ kún bí níbi tó ti ní tèmi tí ń tòótọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ lọ ṣọ́ra ṣe o, nìròyìn yẹn wí. Ìwé ìròyìn Platform Times ló kà á, ló kọ tí mo sì kà á jáde láàárọ̀ òní. Ìmí tó wà ń bí, Lai Muhammed sọ̀rọ̀, mínísítà tó wà fún ọ̀rọ̀ ìbáraẹnisọ̀rọ̀ àtàṣà lórílẹ̀‐èdè yìí. Ó wí pé orílẹ̀‐èdè Nàìjíríà nìkan kọ́ ló ń jẹ́ ó ti wọ́n. Ó wí pé orílẹ̀‐èdè Nàìjíríà nìkan kọ́ lè po bẹntiró tàbáwọn epo yòówù tá à ń lò ó ti wọ́n. Ó ní tèmi tí tòótọ́, orílẹ̀‐èdè Nàìjíríà kọ́ ní ọ̀wọ́n gógó tí ń bá fínra o. Lai Muhammed sọ̀rọ̀, ó wí pé ẹ̀yin náà gbèwú ẹ̀yẹ̀ wò, àwọn orílẹ̀-èdè míì lágbàáyé náà ló ti ń kojú ọ̀rọ̀ ọ̀wọ́n gógó lágbọn tí ọ̀rọ̀ epo ni.
Lágbọn tí ọ̀rọ̀ oúnjẹ ni ó wọ́n ṣàlàyé, ó ní ìṣèjọba ààrẹ Muhammadu Buhari gbìyànjú pọ̀. Ó ní ṣùgbọ́n ó ní bẹ́ẹ̀ bá gbéyẹ̀wò, ó ní ẹ lọ sílẹ̀ UK, ìyẹn ẹ rí bẹ́ẹ̀ wípé epo wọn ti wọ́n o. Ó ní ẹ lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ rí bẹ́ẹ̀ wípé epo wọn ti wọ́n o. Ó ní kí la wá kẹ̀dẹ̀ wá ń sọ gan. Ó ní bí tilẹ̀ Nàìjíríà bá wá wọ́n, ó ní kí la wá fẹ́ fi sorí tá a máa fi sọ pé tiwa ó yàtọ̀ sí tàn míì. Ó ní bí gbogbo epo nǹkan ṣe rí lọ́fàá. Ẹni tí í ṣe Lai Mohammed ọ̀fọ̀n sóde níbẹ̀ làwọn ọmọ Nàìjíríà kan náà mọ̀ tó ti ń fún lésì ọ̀rọ̀. Wọ́n ní gbé wò kó yẹ̀ wò, ẹ wo bí epo ṣe wọ́n ní apá abẹ̀, tó bá jẹ́ lóòótọ́ ló wọ́n. Wọ́n ní tẹ́ bá gbé léra wọn, wọ́n ní kò jọra, nítorí ìṣọwọ́rí bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà ó gògò kọjá bẹ́ẹ̀. Ẹ wòye tẹ́ ẹ bá, ẹ wòye tó padà tún wà báyìí. Ó ní ẹ sì wá sọ pé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari kó láàmìlàaka ṣèrànwọ́ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹ tutù ẹ̀ dànù, ẹ máa ń fẹ̀kọ́ tanná fún ẹ̀kọ́ ọ̀kọlà ewé lọ́kọlà sí i. Ìyẹn bẹ́ẹ̀. Àwò gédéǹgbé òmíì tún yọjú bọ́rọ́ níbi tí wọ́n ti ní ẹ wò ó lórí ìjà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn nípínlẹ̀ Ògùn, ìjà ọ̀hún tó ń tẹ̀ ẹ́ wájú. Èmi á mọ̀ wípé lákàlákà ò ṣeé fi làjà, ìjà kì í dúró síbi tọ́rọ̀ bí ò dúró sí kòtò, á sì dúró sí gegele. Platform Times tún gbé e, ó wípé lórí ìjà àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn, ó ti wá wọ èèyàn 15, 15, eléyìí tí wọ́n ti wá ṣekú pa báyìí o. Wọ́n ní mẹ́jọ míì ní wọ́n tún ti ṣàkọọ́lẹ̀ rẹ̀ ń Ṣàgámù. Kí ni ń ṣẹlẹ̀ gangan? Wọ́n ní lórí ìforígbárí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ẹyẹ àti àyè eléyìí tí ń wáyé ló ti wọ 15, 15. Wọ́n ní mẹ́jọ láti Ṣàgámù. Wọ́n tún wọ́n ṣàlàyé ẹ̀, wọ́n ní ìparẹ́ ẹni lábàádì yìí ọkọjá bẹ́ẹ̀. Wọ́n ní láwọn agbègbè bíi mẹ́rin sí márùn kan ní Ṣàgámù náà nírú ẹ̀ náà tún ti ń wáyé. Lára àwọn ibi tí wọ́n ló ti ń wáyé ní Ajégúnlẹ̀, wọ́n ní ní Sábó àtàwọn bòmíì. Tèmi tí tòótọ́, bẹ́ẹ̀ bá gbàgbé tìlú Abẹ́òkúta tó wáyé, eléyìí tí wọ́n ti pa ẹnìkan tí ń jẹ́ Tọ́mì ní agbègbè Olúwo nílùú Abẹ́òkúta. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n fi léde fóníròyìn ni wọ́n ti fi ṣàlàyé ẹ̀ wípé ní gbogbo agbègbè tí ń bẹ nílùú Abẹ́òkúta tí wọ́n ti ń ṣekú para wọn láàrin àwọn tó jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní Panṣẹ́kẹ́, Oníkólóbó, Olúwo, Àdìgbẹ́. Wọ́n ní tèmi tí tòótọ́, àwọn èèyàn tí ń bẹ lágbègbè bẹ̀ ò lè dúró, nítorí pé wọ́n ní mọ̀jàmọ̀sálà máa kíkanjú. Àwọn eléyìí ò tiẹ̀ kúkú wá jà tẹ́lẹ̀, kí ló dé táwọn ẹni ẹlẹ́ni tí sí ṣọ́ọ̀bù ò ní fẹsẹ̀fẹ́? Ìròyìn ẹ̀ ń ṣàlàyé ọ̀rọ̀ wọ́n wípé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n láwọn ṣì ń ráwọ́ tó àwọn èèyàn tó, nítorí pé wọ́n gbọ́dọ̀ jó lámbá pàwájú òfin. Nípa ti Ṣàgámù yẹn, wọ́n ṣàlàyé pé ẹnìkan tó kù ẹ̀ ń jẹ́ Akeem ní ẹ̀ yìnbọn fún kùn. Wọ́n ní ara àwọn tí wọ́n ṣekú pa ní Ṣàgámù nìyẹn. Wọ́n ṣàlàyé ẹ̀, wọ́n ní nígbà tí wọ́n yìnbọn fún níkùn, wọ́n ní kò ìkú tán, wọ́n gbé dìgbàdìgbà, wọ́n ń gbé lọ sí ilé ìwòsàn. Lójú ọ̀nà lórí ọ̀kadà tí wọ́n ti gbé lọ́lọ́kadà míì tún kọlu ọ̀kadà tiwọn. Wọ́n ní lójú ẹsẹ̀ ló kúkú wá gbẹ̀mímì nígbà táwọn ọ̀fun ẹ̀ bẹ̀rẹ̀ sí í jáde. Èsì o, Olúwa máa ṣàánú wa nílẹ̀ yìí. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, DSP Abímbọ́lá Oyèyẹmí, kò láǹfààní àti bóròyìn sọ̀rọ̀ ní gbogbo ìgbà tá a fi ń gbìyànjú àti kàn sí níròyìn yẹn wí o. Ẹ wò ó, kó ní kálukú kọmẹ̀ lọ́nà tọ́tọ́. Ìmíì tó wà ń bí. Ìròyìn ṣàlàyé ẹ̀ wípé ọmọbìnrin eléyìí tí wọ́n mú náà síta láti kópa nínú kinní kan tó ń pè ní beauty pageant eléyìí tí wọ́n náà ṣe ní ọgbà ẹ̀wọ̀n tí wọ́n fi síná, ìyẹn ti Chidinma, tó ṣekú pa ẹni tó jẹ́ aláṣẹ iléeṣẹ́ amóhùnmáwòrán ti Super TV, ìyẹn Àtàgà, ẹni tá a mọ̀ sí Usifo Àtàgà. Nínú ìròyìn yẹn, wọ́n wí pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀pọ́ ọmọ náà wà ní ọgbà ẹ̀wọ̀n Kirikiri eléyìí tí wọ́n ní kán lọ́ọ́ fi síná. Tèmi tí ń tòótọ́, wọ́n ní í ṣe ní ọgbà ẹ̀wọ̀n ti Kirikiri ni wọ́n ti bẹ̀rẹ̀ sí rawọ́rasẹ̀, tí wọ́n sì ń bẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ẹni tó ní Super TV, ìyẹn Usifo Utaga, wípé ẹ̀yin mọ̀lẹ́bí, ẹ má mọ̀ bínú, ẹ jèbù rẹ̀ àwọn olùgbẹ́bẹ́ àgbà tí ò sì bínú wọn ló ń lọ́mọ rẹ̀ pọ̀. Àníṣe bá a bá jẹ̀kọ́ tán, àá dáríjì wé ni. Ẹ dáríjì àwọn olọ́gbẹ́ ẹ̀wọ̀n. Àwọn ò mọ̀ọ́mọ̀ ń táwọn rò ní pé àwọn kàn fẹ́ fi ṣe Àsìkò àyẹ́sí àwọn oní obìnrin dé tí a mọ̀ sí àwọn ìyá wa. Wọ́n ní làwọn ní káwọn fi kó àwọn ọmọ wọ̀nyí jáde wípé kán fi ṣe ayẹyẹ náà, wípé kán dẹ̀ fi tún ṣe kóríyá pé kí wọ́n má bàa ronú kú sọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n ní ṣùgbọ́n àwọn mọ̀ pé ọ̀rọ̀ ó yọrí sí ibà míì táwọn èèyàn ó sì rí gẹ́gẹ́ bíi tí ó tọ́. Wọ́n ní ti tàwọn ní ti yín ní tòótọ́, ẹ dáríjì wọ́n o, ni wọ́n ń sọ fún àwọn mọ̀lẹ́bí ẹni tó ní Super TV tí Chidinma tí wọ́n fẹ̀sùn ìṣekúpani kàn lé lórí. Ìròyìn yẹn fẹjú kankan síbẹ̀. Ojú òpó ayélujára kan ìròyìn yẹn ti ń fọ̀ wọn rẹ̀ sóde lápá bí. Ẹ̀wẹ̀, ìròyìn míì tó tún wà wájú mi, òun náà tún ń lanu kó tó sọ̀rọ̀ níbi tí ẹnìkan ti sọ̀rọ̀ àlùfàǹsá sí gómìnà kan nílẹ̀ Nàìjíríà. Ọmọ pé bó báyìí ṣi ọ̀rọ̀ sọ, ìjọba ó gbé ọ ní pàkàyàkàrẹ̀. Ìròyìn iwájú mi ló ń ṣàlàyé ọ̀rọ̀ wípé ilé ẹjọ́ májísírèètì kan eléyìí tó fìdí kalẹ̀ sílùú Uyo, òun ni ó gbọ́ ọmọ ọdún tó jẹ́ 40 kan mú ṣíkún tó pẹ̀ ń jẹ́ Ezekiel Idiok. Wọ́n ní ń ṣe ni wọ́n gbá mú ṣíkún látàrí pé ó kọ àwọn ọ̀rọ̀ kan wọ́n ní tó ta bá gómìnà ìpínlẹ̀ Akwa Ibom, ìyẹn Udom Emmanuel, lójú òpó Facebook. Wọ́n ní kí ló ṣèyí tán sí náà ní ẹ̀ẹ́n, nítorí ìdí èyí ń ṣe ni kó lọ wà ní ọgbà ẹ̀wọ̀n náà, kó máa nájú títí tí ṣèjọba náà fi parí. Kò wá mọ síbẹ̀, wọ́n ní ìgbẹ́jọ́ tó tún ń lọ lọ́wọ́ lórí ẹ̀ ó sì ń tẹ̀ wájú. Ìyẹn ọ̀rọ̀ tí àmọ̀ràn tó jẹ́ ọ̀rọ̀ àmọ̀ràn tí adarí ẹ̀ka tó ń rí sọ̀rọ̀ gbígbógun ti àwọn ọ̀daràn láàrin ìlú tí wọ́n fi síta fúnlé ẹjọ́ nìyẹn wípé ẹ jẹ́ kó máa wà lọ́gbà ẹ̀wọ̀n náà títí tí ṣèjọba gómìnà náà yóò fi parí láti lè fi jólàǹbà pàwájú òfin. Wọ́n ní ó kọ àwọn ọ̀rọ̀ kan eléyìí tó lè dábàrú nǹkan àti tó lè mú kí wọ́n máa wo gómìnà ìpínlẹ̀ náà gẹ́gẹ́ bí ẹni tí yóò ṣiṣẹ́ rẹ̀ bó ti yẹ kó ṣe é àti gẹ́gẹ́ bí ẹni tí yẹ pé ó kàn ń kówó ìlú mi bí kàlùkàlù ni. Wọ́n ní nílé ẹjọ́ bá ní ìgbẹ́jọ́ ń lọ lórí ọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ báyìí. Ìròyìn yẹn fẹjú kẹ̀kẹ́, ojú òpó ayélujára kan náà ni mo mọ̀ ti ká o láàárọ̀ òní. Ìyẹn bẹ́ẹ̀, àwò gédéǹgbé. Mínísítà kan rèé tó ti jẹ́ mínísítà ńgbà kan rí, ipò wo ló dì mú? Ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Àbújá ó ṣàlàyé pé mínísítà kan eléyìí tó ti wà fún ọ̀rọ̀ iṣẹ́ àkànṣe àti àwọn tó ní ṣe pẹ̀lú ìṣèjọba síjọba nílẹ̀ yìí nígbà kan rí, ìyẹn Kabiru Turaki, ó ní wọ́n ti fẹ̀sùn kàn pé ó ṣòwò òlù kúmọkùmọ. Lórí ọ̀rọ̀ náà, níwájú adájọ́ Inyang Ekwo ni wọ́n gbẹ́jọ́ ń lọ. Wọ́n ní lọ́wọ́ kan náà, wọ́n ní làwọn náà bá tún kó àwọn ìwé ẹ̀sùn kan jáde eléyìí tí ẹni tí ó jẹ́ agbè ẹni tí ń gbè fún mínísítà tẹ́lẹ̀ rí ọ̀hún ló sáré kó àwọn ìwé ẹ̀sùn yẹn jọ, ló kó síwájú adájọ́. Ìyẹn lè tán pè ní no case submission, wípé ẹni tẹ́ ń wò yọ lẹ́jọ́ jẹ́ lórí ọ̀rọ̀ tí àjọ EFCC àti ẹ̀sùn tí wọ́n fi kàn án. Lọ́wọ́ kan náà ẹ̀wẹ̀, ń ṣe ní ilé ẹjọ́ ló gbé àwọn ẹ̀sùn ẹlẹ́ga 16 ọ̀hún ló gbé janlẹ̀ ìwàjà, ló gbé yẹ̀wò pé ǹjẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí tèmi tí ń tòótọ́ o. Wọ́n wí pé ilé ẹjọ́ ní ó yá, ẹ̀sùn tẹ́ fi kan mínísítà tẹ́lẹ̀ rí yìí kò fẹ́ lẹ́sẹ̀ ńlẹ̀. Wọ́n ní kódà ẹ̀sùn tí àjọ EFCC fi kàn lórí ìṣòwò kúmọkùmọ, àwọn ò tí ì mọ rẹ́rìí mọ́ jẹ́mi ìṣó lórí ẹ̀. Wọ́n nítorí èyí, wọ́n ní kò láǹfààní láti dá owó kankan padà, kò sì láǹfààní láti máa wò gẹ́gẹ́ bí ẹni tó sowó kúmọkùmọ. Ìròyìn ẹ̀ fẹjú kẹ̀kẹ́. Bẹ́ẹ̀ bá gbàgbé, owó kan tó jẹ́ bíi ₦715 million ni wọ́n ló ṣe báṣubàṣu. Ìròyìn ẹ̀ pọ̀ mbẹ́, mọ́ kà á jáde fún yín ni bí wọ́n ti kọ́ láàárọ̀ òní. Ìyẹn bẹ́ẹ̀, àwò gédéǹgbé. Ọ̀dà ìkan náà tó wá ń kọ ní lóminú tí màá tó kà kí n tó mú ìròyìn tó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Timothy Adégòkè wá. Ìròyìn yẹn wípé ọmọ Port Harcourt kan ni eléyìí tó bá olólùfẹ́ rẹ̀ pàdé lójú òpó ti Facebook. Ó bá pàdé tán náà bá lọ kíra wọn nípínlẹ̀ Èkó. Ó gbéra láti Port Harcourt, obìnrin lélẹ́yìí tí ń gbé Port Harcourt, ọkùnrin sì lélẹ́yìí tó wà nípínlẹ̀ Èkó. Ó gbéra, ó gba ìpínlẹ̀ Èkó lọ ní ìyànà Ìsáṣí ní ìpínlẹ̀ Èkó. Lọ́wọ́ kan ní ọ̀dọ́mọbìnrin eléyìí tí ó jẹ́ ọmọ Port Harcourt yìí ń gbò ó débẹ̀ tó pàdé olólùfẹ́ rẹ̀. Wọ́n ní gbogbo ẹ̀ ń dùn mọ̀rìn mọ́rin dòyùngbàyùngbà tómi alágbàmọ́nàkàì. Ọkùnrin ọ̀hún Eléyìí tí ó wá bá ó ní àwọn jọ jẹun pọ̀, àwọn jọ ṣe pọ̀, kódà àwọn gbádùn ara àwọn ó kọjá bẹ́ẹ̀. Ó wá tún ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn nígbà tí ń ṣàlàyé fún ìròyìn Vanguard nígbà tó ń kó jọ wọ́n wípé ọmọbìnrin ọ̀hún ló jí láàárọ̀ ọjọ́ kejì, tó sì wò pé tèmi tí ń tòótọ́, bí èèyàn bá jí, ó dáa kéèyàn máa wà mímọ́ tónítóní, jẹ́ kó ń lọ fọ ẹnu òun nù kí gbogbo ẹ̀ kó máa tún lọ lóní sẹrẹrẹ mú. Tèmi tí ń tòótọ́, ó mú sachet pure water, ìyẹn omi inú ọ̀rá tí wọ́n máa ń dì ẹ ti mọ̀ ọ́n, láti lọ fọnu. Wọn nígbà tí ó fọnu tán, lọmọ yìí bá ya odi o. Ha! Irú kí leléyìí làwọn èèyàn káwọ́ mọ́ rí. Ǹjẹ́ kọ́ mọ́ wọlé kọ́tùjọ́ máa ní gbólóhùn kájọ máa sọ̀rọ̀? Wọ́n ní lọ̀rọ̀ ò bá ṣe sọ mọ́ o látẹnu ọmọ tó wá láti Port Harcourt. Ìròyìn ẹ ọ fẹjú kẹ̀kẹ́ nígbà lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n ní wọ́n ráwọ́ tó ọkùnrin náà ló ń sọ wípé ọ̀rọ̀ ọmọ yìí ń báyìí o, nítorí ẹni ẹlẹ́ni tó dé, gbogbo ẹ̀ ń lọ, ó ń dùn ńgbà náà, ṣùgbọ́n yà lẹ́nu pé ó fọnu tán, gbogbo ẹ̀ wá sapá kan jà mọ́. Ìròyìn yẹn ó fẹjú kẹ̀kẹ́ tí wípé mímọ́ ní àwọn olólùfẹ́ lójú òpó ayélujára, ẹ̀kọ́ ńlá tó yẹ ká kọ́ ọkì síbẹ̀ bí ẹsẹ̀ ràgó kó máa yé gbogbo àwọn ọlọ́gbọ́n nígboro ayé. Ìyẹn bẹ́ẹ̀, àwògedengbe. Tọ́ ìròyìn míì tí mo fi káàdì ẹ̀ láàkó èyí kó tó di pé màá bọ́ sábàlá kejì ní ìròyìn kan eléyìí tó milẹ̀ mìlú tìtìtì kákáká. Wọ́n ní kákáká ẹ̀bìtì kákáká. Ìròyìn tó ní ṣe pẹ̀lú Timothy Adégòkè àti Abdulrahman Adédọ̀yìn, ẹni tó ní Hilton Hotel tí ń bẹ nílùú Ilé-Ifẹ̀, tí wọ́n sì ní ibẹ̀ ni wọ́n ti ṣekú pa Timothy Adégòkè. Gbogbo wa ti mọ̀ pé kì í ṣèròyìn mọ́ lágbọ̀n yẹn, a ti mọ̀ pé ibẹ̀ gan ni wọ́n ti ṣekú pa Timothy Adégòkè. Kí wọ́n làbárí ọ̀rọ̀? Gẹ́gẹ́ bí ìwé ìròyìn tí ojú òpó ayélujára tí a níkànnì ti gbé jáde ló ń ṣàlàyé wípé lórí ọ̀rọ̀ Timothy Adégòkè, ìgbẹ́jọ́ lórí ẹjọ́ Adédọ̀yìn tún tẹ̀ wájú lọ́la tí í ṣe 30 oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀ yìí. Tọ̀ bí ìgbẹ́jọ́ ọ̀hún ti ń wà lọ́la òde yìí, léyìí tí àwọn èèyàn ti wá ń fojú sọ́nà pé kí ni yóò tún jọ ajé àbálọ àbábọ̀ lórí ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ bá gbàgbé, lórí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ Adédọ̀yìn ni wọ́n ti kọ́kọ́ gbé kinní kan wá tí wọ́n pè ní no case submission, eléyìí tí wọ́n ti gbé tako àwọn tí ń jẹ́ agbẹjọ́rò fún Timothy Adégòkè wípé kí ẹjọ́ lọ wọ̀ sin bí ọbẹ̀ páànù. Bẹ́ẹ̀ bá gbàgbé, lórí ọ̀rọ̀ bákan náà làwọn èèyàn wá dúró lórí pé kí ni yóò wá ṣẹlẹ̀ lọ́la nílùú Òṣogbo. Ìròyìn fi yé ni wípé gẹ́gẹ́ bí ìwádìí eléyìí tí a ṣe, tá a sì bẹ̀rẹ̀ sí kàn sáwọn míì, eléyìí tí a fi bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú wọn, ni wọ́n fi ń ṣàfihàn wípé tó bá sọ̀rọ̀ nípa no case submission, wọ́n ní ó jẹ́ ohun tó lágbára díẹ̀, ṣùgbọ́n wọ́n ní ìfọ̀kànbalẹ̀ lélẹ́yìí nítorí àwọn ẹ̀rí kan máa jẹ́ mi nṣó eléyìí tó ti wà nílẹ̀, kì í kàn ṣe téèyàn kàn lè fọwọ́ rọ́ dànù lásán bá sá. Ìròyìn ẹ̀ kún bẹ̀ falafala. Abala kejì ni màá tó jíròrò ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́, níbi tí màá ti mú mọ́ ọ̀rọ̀ ti no case submission tí mínísítà kan tẹ́lẹ̀ rí tí wọ́n fẹ̀sùn ìṣòwò kúmọkùmọ kan tó ń kọ náà jáde. Kí ló padà ṣẹlẹ̀? Ẹ gbọ́ nínú ìròyìn yẹn pé wọ́n fọwọ́ rọ́ ẹjọ́ yẹn dànù ni. Ṣùgbọ́n tẹ́lẹ̀ yìí, ṣé bẹ́ẹ̀ náà ni ó rí? Ẹ gbọ́ lábala kejì nígbà bá bẹ̀rẹ̀ sí yànnà náà fún yín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ̀ yọ̀yẹ̀ yín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ̀. Ẹ kú kàlẹ́ o níbi gbogbo tẹ́ ẹ ti ń láǹfààní láti máa wò mí rokoṣo lórí ètò Ojúmọ́ Aláyọ̀ tí mo sì ń ka àwọn ìròyìn yẹn fún yín tẹ́ ẹ sì ń jẹ̀gbádùn ẹ̀ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ̀. Ẹ kú kàlẹ̀. Ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì kan mọ tẹ́ ń gbádùn. Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́ẹ̀tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Tọ́ ẹ jẹ́ máa bọ́ sí abala kejì lórí ètò lọ́wọ́ kan náà, níbi tá a ti jọ bẹ̀rẹ̀ sí jọmọ yànnàná lórí àwọn nǹkan kankan. Lára tá a fẹ́ yànnàná lé lórí, ó ní ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Adédoyin. Ẹ gbọ́ ìròyìn tí mo kà lẹ́ẹ̀kan nípa mínísítà kan eléyìí tí ó padà wá gbé ìwé kan jáde tó pè no case submission síwájú ilé ẹjọ́. Wọ́n fẹ̀sùn kàn gbà náà wípé ó ṣòwò kùmọ̀kùmọ̀.
Ó kó àwọn owó kan jẹ ńgbà tó wà lọ́fíìsì. Ẹ gbọ́ orúkọ mínísítà náà lẹ́ẹ̀kan sí. Ó ti jẹ́ mínísítà rí fún ọ̀rọ̀ iṣẹ́ àkànṣe àti ohun tó ní ṣe pẹ̀lú ìṣèjọba. Wọ́n gbópẹ̀ ní Kabiru Turaki. Nínú ìròyìn yẹn, wọ́n wí pé ẹ̀sùn ẹlẹ́ga 16, 16 count charges ni wọ́n fún un. Lọ́wọ́ kan náà, ó wá kó àwọn ìwé kan jọ eléyìí tí àwọn agbẹjọ́rò ẹ̀ ṣe, tí wọ́n sì kọ no case submission sí. Wọ́n gbé kalẹ̀ síwájú ilé ẹjọ́ níwájú adájọ́ Iyang Ekwo. Ẹ máa bá mi bọ̀. Nígbà tí wọ́n ṣe èyí, ìgbẹ̀yìngbẹ́yìn, wọ́n ní àwọn ẹ̀sùn tí àjọ EFCC tí wọ́n lọ́ọ̀dí ẹ̀ mọ́ arákùnrin yìí lẹ́sẹ̀, wọ́n ní ó jẹ́ ẹ̀rí tí ò fẹsẹ̀ múlẹ̀. Tèmi tí ń tòótọ́, wọ́n da ẹjọ́ náà nù. Tọ́ ẹ wá gbọ́ mi níbi ọ̀rọ̀ dídúró yìí. Àwọn kan ní mẹ́bàrà náà sọ nílé yìí, no case submission kan náà yìí ní Adédoyin lòun náà mọ̀ gbé jáde tako ọ̀rọ̀ Timothy Adégòkè. Wọ́n ní ẹ wá bí o, ẹ má jẹ́ á lọ rẹpẹ̀tì, ẹ má sì jẹ́ ká sùn, nítorí pé káwọ́ sùn ò tán sẹ́, ká káwọ́ gbéra kò tán tí ń ṣe ni. Tèmi tí ń tòótọ́, wọ́n ní ẹni bá wò sùn tààrẹ̀ ó bá wò sùn. Ẹ wá tó gbọ́ lórí ọ̀rọ̀ yìí bákan náà, pẹ̀lú ẹlẹ́rìí bíi 12 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ní àjọ EFCC kó wá, tí wọ́n fi ṣe ẹ̀rí máa jẹ́ mi ìṣó tako mínísítà tẹ́lẹ̀ rí yìí, wọ́n ní òfo ọjọ́ kejì ọjà ló já sí nílé ẹjọ́. Ṣé ká sọ wípé no case submission tó gbé kalẹ̀ fúnlé ẹjọ́ ló jẹ́ kí ilé ẹjọ́ kó wọ́gi lé ni? Àpẹẹrẹ tó jọra kan la kàn fẹ́ fi wéra, ṣùgbọ́n kò tún jọra, ó sì tún fẹ́ jọra, torí ọ̀rọ̀ tó bá ní ṣe pẹ̀lú ilé ẹjọ́ ó fẹ́ jọra. Bákan náà, lójú ìwòye tèmi ni wípé ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ òṣèlú, ẹ̀ẹ́n òṣèlú yàtọ̀ pátápátá gédéǹgbé. Tá a bá sọ̀rọ̀ nípa òṣèlú, òṣèlú yàtọ̀. Ó ṣeé ṣe kọ́wọ́ ti kan wọ́n. Àìmọye ẹjọ́ láti máa ń rí nínú òṣèlú. Kódà máa submit no case submission, máa gbé kalẹ̀ fàdájọ́ níwájú ilé ẹjọ́, tó jẹ́ pé ìgbẹ̀yìngbẹ̀yìn ẹ̀ tún gbọ́ pa, ẹ̀ tún gbọ́ po mọ́. Bí n bá parọ́, ẹja mi. Ó wà dáadáa. Èyí túmọ̀ sí wípé ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ ti Adédoyin yìí, ó yàtọ̀ gédéǹgbé. Nípa ti tọ̀rọ̀ Adédoyin, ó yàtọ̀ gédéǹgbé gbáà, nítorí pé lórí ọ̀rọ̀ Adédoyin tá à ń sọ̀rọ̀ nípa èyí, àwọn ẹ̀rí tó wà nílẹ̀ yìí kọjá bẹ́ẹ̀. Àwọn ẹ̀rí tó wà nílẹ̀ yìí ó kọjá bẹ́ẹ̀. Èèyàn kú sí ilé ìtura yín, wọn ò sọ fọlọ́pàá, wọn ò fi tó agbófinró kankan létí, wọ́n palẹ̀ rẹ̀ mọ́, wọ́n lọ gbé dànù síbì kan. Ẹ tẹ̀mí tí ní tòótọ́, ẹ máa bá mi bọ̀, ẹ máa fòye gbé ńgbà ẹ ṣèyẹn tán, kíní ibùsùn yín nílé ìtura yín lẹ tó fi wé, tẹ́ ẹ fi só, tẹ́ ẹ fi gbẹ́ni ẹlẹ́ni. Lọ́wọ́ kan náà, gbogbo àwọn nǹkan yẹn ara ẹ̀ rí ni o, tí àwọn ọlọ́pàá tó jẹ́ agbèfọ́ba gan sọ pé bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí. Lóòótọ́, wọ́n ń dá gbogbo ọgbọ́n pé kán lè fáyọ. Gbogbo wa la rí bó bá dọ́gbẹ́, bó bá dé ilé ẹjọ́, tí ó tún tọwọ́ bàpò àpò nínú aṣọ funfun, tí ó mọ̀ ṣe bí gbàtẹ́kùn ló kó gbogbo wọn wá. Ntẹ̀mí mọ̀ ní wípé tèmi tí ń tòótọ́, ẹnikẹ́ni tó bá lọ́wọ́ síkú Timothy Adégòkè kò ní lọ láì jìyà. Èmi nígbàgbọ́ ẹ̀. Kódà tèmi tí ń tòótọ́, ẹnikẹ́ni tó bá lọ́wọ́ sí ọ̀rọ̀ Timothy Adégòkè, ìgbàgbọ́ wa lọ́la ni wípé ilé ẹjọ́ dídùn lọ́sùn oṣù lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tó jẹ́ pé Timothy Adégòkè ó gbọ́dọ̀ rí ìdájọ́ òdodo gbà ni. Èmi sọ, ẹ jẹ́ ká máa kọ́ síbẹ̀ nínú ìsàlẹ̀ amóhùnmáwòrán bẹ́ẹ̀ ṣé wo yóò ní àyè kan, àlàfo kan tẹ̀lé láǹfààní àti fèrò yín ṣọwọ́ sí. Ẹ fi síbẹ̀ lójú ìwòye yín nílé ẹjọ́ lọ́la lórí ọ̀rọ̀ Timothy Adégòkè àti Rahmon Adédoyin, kí ni ká máa retí? Ṣe rántí lọ́sẹ̀ tó kọjá nígbà tá à ń ṣe ètò yìí kan náà, tí ẹnìkan déédéé wọlé wá kúlẹ̀ tó sì kọ́ síbẹ̀, tó ní gbogbo àwọn ọ̀rọ̀ táwọn èèyàn kàn ń sọ yìí lórí pé wọ́n ń pariwo pé ìdájọ́ òdodo fún Timothy, tá a mọ̀ sí justice for Timothy, Àwọn tó bá máa bá wa bọ̀ lórí ètò yìí, wọ́n á ti mọ tí mò ń sọ. Tèmi tí ń tòótọ́, kókó bẹ̀ ni wípé ẹ jẹ́ ká túbọ̀ máa pariwo tẹ́tẹ́. Wọ́n máa ń wò ó, wọ́n ń wo gbogbo àwọn ètò tá à ń ṣe. Ẹ jẹ́ ká máa kọ́ síbẹ̀ pé ìdájọ́ òdodo fún Timothy. Bá bá ṣe ń rí, káyà wọn máa là gàràgà kán rí i pé bàbá tọ̀ sójú kan ní mú kí tọ̀ owó ṣùkùṣùkù. Tèmi tí ń tòótọ́ kì í máa ṣeré. Ìdájọ́ òdodo fún Timothy Adégòkè. Ìyẹn gbọ́ títà ó jókòó. Lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n lọ ṣe àkọlù sí pápákọ̀ òfurufú àwọn agbésùmọ̀mí. Wọ́n tún sọ àdó olóró sí ọkọ̀ ojú irin tí èèyàn tó lọ bí 1,000 wà ńbẹ̀, ìyẹn 970. Tèmi tí ń tòótọ́, a sì wà ní ká máa fọkàn balẹ̀ lúrú orílẹ̀-èdè bẹ́ẹ̀. A sì ń pariwo tuntun pé Yorùbá Nation, Yorùbá Nation. Wọ́n ní hàn pé kí ni abẹ́ ti gbani. Ẹ má jẹ́ lọ rẹpẹtì o, ẹ má jẹ́ lọ sùn ẹ̀gbẹ́, ẹ má sì jẹ́ ká lọ nà gẹ̀rẹ̀, nítorí pé ibi ọ̀rọ̀ orílẹ̀-èdè ń lọ kò fẹ́ yé ni mọ́. Ẹ̀yin wọ́n mọ bá ṣe ń tukọ̀ rẹ̀. Ẹ wo tí Lai Muhammed sọ, ó ní akáṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan kọ́ lè pó tí wọ́n lè pó sì tí wọ́n, orílẹ̀-èdè Nàìjíríà kọ́ ni oúnjẹ tí wọ́n. Ẹgbẹ́wò ẹgbẹ́wò lẹ́nu ìgbà tó dépò òṣèjọba kán gbéyẹ̀wò ní ọ̀nà tó fi ń wọ́n gógó, ó kọjá ìdajì iye tó wà tẹ́lẹ̀. Nígbà tí ìrẹsì jẹ́ 8,000, ₦8,000 ní báàgì ìrẹsì nígbà tí ìjọba ìṣèjọba tó wà ńbẹ̀ ńgbà náà tó wà ńbẹ̀, ní ìsìn ₦38,000. Ẹ fìyẹn náà wò ó, ṣó jọra wọn? Ẹ wo àlékún àlékún tó bá èló náà ta epo níjọ́ kìíní àná, ẹ wo iye tó dé dúró lásìkò tá a wà yìí. Wàá máa fara ewé àwọn òkè òkun. Ẹ bóyá àti ẹ̀ ní kí àlékún mọ̀ sí, ṣùgbọ́n tá àlékún bá máa wà, kí wá ṣe pé kó máa wà léra léra kó tún wá kọjá agbára lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí kò ní bọ̀jọ̀bọ̀jọ̀ lápá kò lè dá sàmú kíọ̀kíọ̀. Nǹkan le tó bẹ́ẹ̀ gẹ́. Èló lẹ́lòmíì ń gbà lówó oṣù? Èló gan lẹ́lòmíì ń rí lẹ́nu iṣẹ́ rẹ̀? Bẹ́ẹ̀ lòmíì lọ ṣọ́ọ̀bù jù bẹ́ẹ̀ lọ lójúmọ́, agbára káká ni ó fi rí ₦500. Ọmọ wà ń bẹ̀, ìyàwó wà ń bẹ̀. Tèmi ti ní tòótọ́, ṣé kò ní náwó ni? Kí ló ká? Orílẹ̀-èdè yìí ó ti kọjá bẹ́ẹ̀. Ayọ̀ Fáyọ̀ṣe, gómìnà tẹ́lẹ̀ rí ìpínlẹ̀ Èkìtì, ó sọ̀rọ̀, ó lóun ké tó fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ńgbà kan wípé ìṣèjọba tẹ́ ẹ mọ̀ ń tẹ̀lé lẹ́yìn gọ́gọ́gọ́ yìí pé wọ́n mọ̀ wá kọyín lọ ibi tí ọ̀yẹ́. Ó ní wọ́n mú un bí ọ̀tá. Oníṣègùn rèé, òun gan ṣàlàyé ẹ̀. Ó ní ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ìlú ló jẹ́ pé wọn ò lè jẹ oúnjẹ ẹ̀ẹ̀kan gan, ogun ni lórílẹ̀‐èdè Nàìjíríà ń bí adédúró yìí, ogun ni. Ẹ̀ẹ̀kan lásán kò fẹ́ jẹun ẹ̀ẹ̀kan lójúmọ́. Ààrẹ lómi ìdẹ́kun omi ní mu yípo ọjọ́. Ẹ wò ó, Olúwa kó ṣàánú wa ni. Àwọn agbésùmọ̀mí ti ń ṣe tiwọn, wọ́n ti ń gbalẹ̀ yìí bọ̀ nìyẹn o, wọ́n ti ń gbà á bọ̀. Àwa ni ká jẹ́ kí orí wa kó tètè tanná, káwọ́ náà àbáyọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, nítorí pé abárọ̀kọ̀ gbọ̀kú léjọba àtẹ̀tàn po àtànrawájẹ́ tán po. Tèmi tí ń tòótọ́, ẹ wò ó, ọ̀gọ̀rọ̀ àwọn ẹlòmíì ló ní àṣìṣe náà fi bí àwọn sórílẹ̀-èdè Nàìjíríà, wípé ìlú òyìnbó náà fẹ́ bí àwọn sí, ṣùgbọ́n àṣìṣe làwọn ṣe. Gbogbo ẹ̀ ó jù náà lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo ẹ̀ ó dúró gẹ́gẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run, yóò bá wa tó gbogbo ẹ̀, yóò dúró déédéé láṣẹ Èdùmàrè. Yorùbá Nation now yóò wáyé lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ wo, ẹ jẹ́ máa ṣẹ́nu lómi abadé yìí. Timothy Adégòkè lórí ìgbẹ́jọ́ ọ̀la, kí ni yóò wáyé? Ẹ fèrò yín bẹ́ẹ̀, kí lẹ rò pẹ̀lú bí ipò nǹkan ṣe ń lọ lórí ẹ̀? Yọ̀yẹ̀ wá kò ní yẹ̀ lẹ̀, àní fàkà kan jẹ̀kọ. Òṣì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní taléwa lọ́ọ̀dẹ̀ yìí lágbára lọ́wọ́ Ọlọ́run láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ jó lólùfẹ́ wa pátá, àmọ́ rírì yín. Wọ́n ń sọ fún mi, wọ́n ní àwọn kan tiẹ̀ wà tó jẹ́ pé wọ́n á tún máa record fídíò tá a tún ṣe yìí, wọ́n á tún máa fi kọ́ ọmọ wọn lédè Yorùbá. Mo gbé fún yín o, ẹ tẹ̀ wájú bẹ́ẹ̀, yọ yẹ yín, kò ní yẹ ẹ lẹ̀. Ẹ máa tún fàdúrà ràn án lọ́wọ́ kọ́lọ́ ọmọ fìmọ̀kúmọ̀ àní tẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run, yọ yẹ yín, kò ní yẹ ẹ lẹ̀. Ẹ ṣe púpọ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá rokoṣo lóòrèkóòrè. Olúwa tóbi lọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi. Ẹ pàdé wa láìpẹ́ nígbà tí mo bá ń ka ìròyìn àpapọ̀ fún lédè Yorùbá tá a tún máa gbọ́ lédè Gẹ̀ẹ́sì. Ẹ̀yin ẹ pàdé mi nígbà máa ń ka ìròyìn àgbáyé fún yín náà lọ́wọ́ kan náà ló ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ pàdé Bàbá Gbàgede Ìmọ̀ lórí ètò nígbà tó bá tún fún yín láwọn ọ̀rọ̀ míì tuntun lọ́tun lónìí lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ kú kalẹ̀ ọ̀dẹ̀ òdòbí. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kọ́ mi. Ó dìgbà kan náà o, ká tún fèrè pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.